Abdulrahman Bello tó pa Yétúndé Lawal nílùú Ìlọrin lọ́jọ́ kìíní àná, wọ́n ti gbé e kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlọrin, ó dìlú Àbújá.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi gbogbo tí ẹ ti ń wo ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. A kí yín wípé a kú dédé àsìkò yìí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì rèé etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Elédùmarè. Ẹ kú bójú ọjọ́ sì rí, báwo lápá ọ̀dọ̀ tí yín? Apá ọ̀dọ̀ tiwa náà dá ń bíbá. Ó dá mi lójú wípé pírẹ́bà náà ló lògó ń jí àkínbókùn rẹ̀ yẹ lórí ìtẹ́ àní ṣàìsàn, àìsàn ní filé wa ṣe ibùgbé láṣẹ Elédùmarè. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sì rèé, Ọlọ́run yóò bá wa dá sí i láṣẹ Èdùmàrè. Gbogbo báwa ṣe ń gbé wípé kórílẹ̀-èdè Nàìjíríà kó ba lè dá, kó lè dá láṣẹ Elédùmarè, orílẹ̀-èdè Nàìjíríà yìí á sì dá. Bẹ́ẹ̀ sì rí àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjèrè, gbogbo tó dáa báyìí náà lọ́lọ́run yóò ṣe fún wa lórí títọ̀dọ̀ tiwa òun náà. Ẹ wò ó, lórí wípé a lè fi yàn jóyè àwòdì kó mọ́ lè gbẹ́dìyẹ, lórí wípé a ò gbọ́dọ̀ lajúlẹ̀ kí tàlùbọ́ máa kó wọ́. Ṣé ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná nílùú Ìlọrin, níbi tí àáfàá Abdulrahman Bello tó ti gbẹ̀mí lẹ́nu Yétúndé Lawal tó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀, tó tún jẹ́ kan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ College of Education tó wà nílùú Ìlọrin, kódà tó wà nípele àṣekágbá, final year student náà ni wọ́n ní arábìnrin yìí wà, tí wọ́n padà wá rí wípé àáfàá Abdulrahman ló gbẹ̀mí lẹ́nu rẹ̀ tó sì pín yẹ́lẹyẹ̀lẹ, débi wípé wọ́n bá ọwọ́ arábìnrin yìí, wọ́n bá nínú ilé rẹ̀, tóun náà sì jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo òun lòun ṣe léyìí. Ọ̀rọ̀ yìí tó ti wà nílé ẹjọ́ májísírèètì láti bí ọjọ́ mélòó kan, tí wọ́n gbé lọ sọ́tún, tí wọ́n gbé lọ sósì, tí wọ́n sì tọ́jú rẹ̀ pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n tó wà ní agbègbè Òkè Kúrá nílùú Ìlọrin. Òun náà ni ìròyìn gbé jáde wípé ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tá a ṣì wà nínú rẹ̀ yìí, òun náà ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n mà wá ò sínú ọgbà àtúnṣe yìí ó, ìyẹn sí ọgbà ẹ̀wọ̀n níbi tí wọ́n tọ́jú àfa Abdulrahman Bello sí. Ó di fòfẹ́rẹ́ ni wọ́n gbé lọ, ó di ìlú Àbújá. Nígbà tí ìwé ìròyìn Daily Post tí wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn yìí, òun náà ni wọ́n gbé ìròyìn òun náà jáde wípé níbi kan bíi aago 6 ìrọ̀lẹ́ lọ́jọ́bọ̀ Thursday, òun náà ni àwọn ọlọ́pàá DSS ni wọ́n wọ agbègbè Òkèkúrà yìí ó, níbi tí ọgbà ẹ̀wọ̀n òun náà tó wà nílùú Ìlọrin, tí wọ́n sì gbé Abdulrahman Bello tí wọ́n gbé lọ sí ìlú Àbújá lójúnà láti lè túbọ̀ máa lọ tẹ̀síwájú láti lè máa lọ jẹ́ ẹjọ́ rẹ̀ nílùú Àbújá. Ìkan lára àwọn òṣìṣẹ́ òun náà, nígbà tí wọ́n kó tó jẹ́ òṣìṣẹ́ ní ọgbà ẹ̀wọ̀n òun náà, nígbà tí wọ́n kó ìròyìn yìí papọ̀ ní ọjọ́ Ẹtì Friday àná, òun náà ni ó sì sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé wọ́n ti lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ìdàgbàsókè tó bá ẹjọ́ òun náà. Abdulrahman Bello òun náà ni wọ́n sọ sínú ọgbà ẹ̀wọ̀n òun náà, tí wọ́n sì sọ pé kó wà ń bẹ̀ títí di ogúnjọ́ oṣù tá a wà nínú rẹ̀ yìí, ọdún 2025, ìyẹn March 20, 2025, ni wọ́n sọ pé wọ́n máa tẹ̀síwájú láti máa ṣe ìgbẹ́jọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tí adájọ́ májísírèètì Sanusi Muhammed tí ó sọ pé kí wọ́n sì lọ tọ́jú rẹ̀ pamọ́ síbẹ̀, pé kí wọ́n máa tẹ̀síwájú ìgbẹ́jọ́ rẹ̀. Nígbà tí ó farahàn níwájú adájọ́ májísírèètì Muhammed gbẹ̀yìn, òun náà ni afurasí yìí tó jẹ́ olórí afurasí gangan, Abdulrahman Bello. Afa Abdulrahman Bello náà ni wọ́n sọ wípé òun gangan náà ni olórí afurasí tó gbẹ̀mí lẹ́nu Yétúndé Lawal yìí o, tí ó sì ó gé nígẹ̀ẹ́kúgẹ̀ẹ́ bígbà tó jẹ́ pé bígbà tálápàtà ò bá pẹ́ràn. Kọ́lọ́hún ṣàánú wa lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ìkejì lẹ́yìn ìgbà yẹn, ó tún fara wọn nígbà ìkejì ní oṣù tí a wà nínú rẹ̀. Kódà wọ́n sọ pé ìgbẹ́jọ́ òun náà fún bíi wákàtí bíi ìṣẹ́jú 16, 26 minutes, òun náà ni wọ́n fi ṣe ìgbẹ́jọ́ yìí. Nígbà tí wọ́n gbé ẹjọ́ yìí kí wọ́n ṣe, Abdulrahman nìkan ṣo ló ní ó fi ara wọn níwájú adájọ́ májísírèètì nígbà tí wọ́n gbọ́ ẹjọ́ ẹ̀ gbẹ̀yìn. Àwọn afurasí mẹ́rin míì wà tí wọ́n kó pẹ̀lú Abdulrahman tí wọ́n ṣe ìgbẹ́jọ́ pẹ̀lú ẹ̀ nínú ilé ẹjọ́ májísírèètì ọ̀hún náà ni Abdulrahman ti nawọ́ sókè pé, "Adájọ́, ẹ dákun," òun náà rọ̀ tí òun fẹ́ sọ gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà tó sì fi àyè gba èèyàn náà gẹ́gẹ́ bí èèyàn náà ní ẹ̀tọ́. Kódà ẹni tó ń bẹ lẹ́wọ̀n, ẹni tó jẹ́ ọ̀daràn, ó ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ẹ wo gẹ́gẹ́ bí gíwọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹni tó jẹ́ alákòóso fétò ìdájọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà nísìnyí tí wọ́n ti gbé ìròyìn kan jáde pé kí àwọn ọlọ́pàá kí wọ́n máa ṣe àfihàn àwọn tí wọ́n jẹ́ afurasí ọ̀daràn sí ojú gbàgede àwòrán mọ́, débi pé kí wọ́n kọ́ lọ ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀ gẹ́gẹ́ bí sọ. Fún ìdí èyí, oníkálukú náà ni ó ní ẹ̀tọ́ lábẹ́ òfin lórílẹ̀-èdè Nàìjíríà tí a wà yé. Nígbà tí Abdulrahman náwọ́ sókè nílé ẹjọ́ lọ́jọ́ kìíní àná, ló sọ wípé kí adájọ́ májísírèètì ọ̀hún náà pé kó dákun, wípé àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó wà pẹ̀lú òun ní ilé ẹjọ́ yìí, ó pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí òun náà ni wọn náwó tí wọn nẹ́sẹ̀ nínú nǹkan tí òun ṣe lórí iṣẹ́ láabi tí òun wí pé òun nìkan ṣo báyìí lòun dáwù ìwà láabi yìí o. Ọlọ́run wa gbà wá o. Àbí ṣé àwọn èèyàn ń parọ́ mọ́ Sátánì o? Èṣù ló ṣe àwọn, èṣù ló ṣe àwọn. Àtúwòrú ìgboyà tí àfa Abdulrahman Bello tó ní ilé ẹjọ́ ńgbà tó sọ pé kí wọ́n fi àwọn mẹ́rin tí wọ́n mú pẹ̀lú òun, kí wọ́n fi fún wọn lẹ̀ o. Òun nìkan ṣo báyìí lòun dáwù wá láabi. Ó wá jẹ́ kó jẹ́ àǹfààní fún adájọ́ májísírèètì òun náà. Adájọ́ májísírèètì wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ó dà, ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé fún ilé ẹjọ́ yìí ohun tó ṣẹlẹ̀ gangan, ohun tó ṣòkùnkùn kedere lójú níwájú Ọlọ́run. Ṣùgbọ́n adájọ́ májísírèètì yẹn sọ pé kó ṣàlàyé. Òun ni àfẹ́ Abdulrahman ló bá tẹnu bọ ọ̀rọ̀, ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún adájọ́ náà àti àwọn tó wà ní ilé ẹjọ́ tí ròyìn sì gbé jáde pé adájọ́ májísírèètì òun nígbà tó ń gbẹ́jọ́ òun ni àfẹ́ Abdulrahman Bello ló sọ wípé ní ọjọ́ náà ni Yétúndé Lawal ni ó wá sí ilé òun. Dídélé tó dé sí ilé òun ló sọ pé ebi ń pa òun nítorí pé òun ò lè dúró jẹun nílé tóun ti ń bọ̀, nítorí òun fẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀. Òun fẹ́ kọ́kọ́ lọ dáná ni, ṣùgbọ́n òun wá wò pé bí ìṣọwọ́ tí ebi fi ń pa Yétúndé ó pọ̀, kóun lọ ra oúnjẹ o. Òun sì ra oúnjẹ yẹn, àwọn jọ jẹ papọ̀ ni. Lẹ́yìn ìgbà tí àwọn jọ jẹ papọ̀ làwọn bẹ̀rẹ̀ sí ní fọwọ́ para wọn lára, ló di wípé tó tó mẹ́tòtò mẹ́. Ọ̀rẹ́ mi kan máa ń pè kíní ọ̀hún ní tòtòmẹ́lẹ́tò, tòtòmẹ́lẹ́tò tó fi ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ó ní láàrin wípé ìbálòpọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí, òun ni Yétúndé Lawal ló kú sí, wípé nítorí pé Ọlọ́run kan ti kádàrá pé yóò kú lọ́jọ́ náà, wípé kì í ṣe pé bóyá òun fi ọwọ́ òun pa Yétúndé Lawal yìí, wípé kì í ṣe pé bóyá òun fi ọwọ́ òun pa, wípé ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí nígbà tí ìbálòpọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn ló kú. Ṣùgbọ́n ó ní kọ̀ọ̀ràn kóun pariwo fún ìrànlọ́wọ́ kí àwọn aráalé kí wọ́n lè wá gba òun lẹ̀ tàbí kí wọ́n lè wá ohun tó ń ṣẹlẹ̀. Ìbẹ̀rù bójú yẹn dé bá òun, òun sì bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Òun ló mú òun, ó yọ àáké, ó yọ àdá, ó wá bẹ̀rẹ̀ sí ní gé wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Ẹ jẹ́ kí mi tó bá tẹ̀lé jẹ́ mi wà nílé ẹjọ́ yìí bá náà àǹfààní àti bí léèrè pé ṣé o ti mọ̀ pé Yétúndé yóò kú sínú ilé rẹ̀? Ibo ló ti rádàá? Ibo ló ti rí àáké? Àbí ṣé Ara Yétúndé náà ló wá rọ̀ débẹ̀, ṣó fọwọ́ já ni? Wọ́n ní òun gé o, òun sì kó gbogbo àgọ́ ara rẹ̀. Ó kó gbogbo àgọ́ ara rẹ̀, ó sì gbé sí pamọ́. Wọ́n kó gbogbo ẹ̀, òun dà sínú àpò ṣaka kan. Ó di ilé ìdalẹ̀nù sí. Òun wá kó, òun sì gbé lọ sílé ìdalẹ̀nù sí. Ibẹ̀ gan, ibi tóun nínú òun dà sí yìí, àwọn ọlọ́pàá lọ bẹ̀, wọ́n sì rí àwọn ẹ̀yà ara Yétúndé Lawal ibẹ̀. Ó wá sọ wípé òun gbàgbé o, àti wípé ìbẹ̀rù bójó sì ń débọ̀ òun pé ọwọ́ ẹ̀ tóun ń gé tí òun ò kó mọ̀, wípé ìbẹ̀rù bójó sì ń débọ̀ òun láti kó, láti mú jáde. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó kó gbogbo àgọ́ ara Yétúndé Lawal tó gé. Wá náà ń gbàgbé ọwọ́. Orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀wẹ́ náà, ìgbà àkọ́kọ́ rèé tí tó yà mí lẹ́nu wípé Abdulrahman, nítorí pé àwọn afurasí tí wọ́n mú pẹ̀lú àwọn mẹ́rin yẹn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ní agbẹjọ́rò tó tẹ̀lé wọn wá. Ṣùgbọ́n Abdulrahman tún fi ìtàn balẹ̀ láàrin àwọn ọ̀daràn tí wọ́n máa mú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti wà lára àwọn ọ̀daràn tí ò gba agbẹjọ́rò, nítorí pé ó ti gbà kámú wípé ìwà burúkú òun náà ni òun wù yìí. Òun ò nílò láti gba agbẹjọ́rò kan bí kò ṣe pé kóun gba kámú, kóun sì gba tí í ṣe àyànmọ́ òun bọ́ Elédùà bá ṣe yàn pé kóun ṣe rìnrìn àjò ilé ayé òun tó kù. Ẹ ṣe bí ilé ayé yìí náà la wà, Nàìjíríà yìí náà la wà, tó jẹ́ pé ọ̀daràn yóò tún gba agbẹjọ́rò. Ẹ jọ, kí lágbẹjọ́rò yẹn fẹ́ lọ sọ? Tí agbẹjọ́rò yẹn máa sọ pé nǹkan tó ṣe ó dáa ni àbí kò dáa? Ṣùgbọ́n nǹkan tó ń ṣàlàyé nìyẹn pé bó ṣe ṣẹlẹ̀, òun kọ́ lòun pa. Àwọn bára wọn sùn. Ṣé ìbára ẹni sùn náà ló wá débi wípé ẹ bára yín sùn débi pé ẹ para yín? Àbí ṣe bẹ́yìn méjèèjì náà rèé? Ẹ wá bára yín sùn débi pé ẹ gbẹ̀mílẹ̀ lẹ́nu ara yín, ẹ̀mí tí ẹ ò bọ́. Ó nágbára débẹ̀, àfà. Ẹ wo kọ́lọ́hún wá ṣàánú. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yẹn ṣe wá lọ nígbà tí ó sọ fún adájọ́ magistrate ọ̀hún náà ní ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí gbogbo nǹkan bí ó ṣe ń lọ yìí ni wọ́n ti gbé ẹjọ́ yìí, ni wọ́n ti kọ ìwé pé kí wọ́n gbé ẹjọ́ yìí kúrò ní ilé ẹjọ́ magistrate, kí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́ tó jẹ́ ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kwara lọ́hùn-ún níbi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé agbẹjọ́rò ló jẹ́ agbẹjọ́rò fún ìjọba, nítorí pé ìjọba ti dá sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì sọ pé ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìdájọ́ ni wọn ò tí ì sí nílé. Ṣùgbọ́n adájọ́ magistrate ọ̀hún náà ti wá sọ fún Abdulrahman, ní àfa Abdulrahman, pé bó bá dé ilé ẹjọ́ gíga o ti ìpínlẹ̀ Kwara, ohun tó béèrè yìí àwọn ni wọ́n lè fún bẹ́ẹ̀ pé kí wọ́n ní káwọn mẹ́rẹ̀ẹ̀rin kí wọ́n máa lọ lálàáfíà. Ṣùgbọ́n agbẹjọ́rò tó jẹ́ ti ìjọba sọ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà wọ́n ní àwọn ìbéèrè kan tí wọ́n yóò máa dáhùn. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n mú pẹ̀lú rẹ̀ òun náà ní Ahmed Abdulwasiu, ìyẹn jẹ́ ẹni ọdún 41, òun náà ń gbé ní agbègbè ìlú Ìlọrin. Suleiman Muhyiddin, ẹni ọdún 28, 28 years, àti Adé Amílérè Mílẹ̀ngbẹ̀, Amílérè Mílẹ̀ngbẹ̀, ìlú Ìlọrin náà nìyẹn náà wà, pẹ̀lú Jamiu Uthman, ẹni ọdún 29, pẹ̀lú ìyẹn tún ìyẹn máa ń ṣiṣẹ́ kó máa tún fóònù ṣe ní ìlú Ìlọrin bẹ́ẹ̀. Abdulrahman Jamiu, ẹni ọdún 31, 31, ìyẹn jẹ́ àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ Moro ní ìpínlẹ̀ Kwara. Òun náà ni wọ́n jọ mú wọn papọ̀, tí wọ́n sì sọ pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí, òun náà ni wọ́n jẹ̀bi ẹ̀sùn rẹ̀ yìí ní abẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní kódà ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n ní wọ́n fi ẹ̀sùn wípé ó ní ó ń ṣe ìdúnàdúrà pẹ̀lú àgọ́ ara èèyàn, àti wípé ó ní àwọn nǹkan tó lè gbẹ̀mí èèyàn ní ọwọ́ ara rẹ̀ nínú ilé rẹ̀ níbẹ̀. Tí ẹ bá wa pín, ẹ bá wa share rẹ̀, jẹ́ kó délé kẹ̀kẹ́ kó dóko. Lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, èmi tí ń tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi. Oyè lẹ́kàn lórúkọ bàbá mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, àwọn alákìíní mi. Màjẹ́ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìn yàn. Láyọ̀ làwọn máa pàdé. Ẹ má gbàgbé o, ẹ bá wa subscribe, ẹ share, ẹ like lórí ìkànnì Olómi Ọgbọ́n TV.